Ajé, pressure ti wà. Ogun gbọ́ nínú house, pressure ti wà, pressure ti wà lọ́dọ̀ àwọn lawmaker. A ti yẹ̀ ní gbogbo wọn wò báyìí, ìgbẹ́ la bá ń bẹ̀. Ẹ̀yin lawmaker, ẹ lọ fọkàn balẹ̀. Ṣé torí protest? Ẹ lọ fọkàn balẹ̀. Ẹ ṣe báyìí, ẹ jẹ́ kọ́kàn yín, ẹ mú mi tútù, ẹ̀yin ló kàn. Ṣé bí protest lásán ni? Wọ́n dẹ̀ ní peaceful protest. Peaceful protest ni. Ṣebí káwọn èèyàn kàn bọ́ta kọ́kàn fi ẹ̀hónú wọn hàn ní. Kí wàá ló fàjàyà? Kí ló ń bà yín lẹ́rù? Ẹ fọkàn balẹ̀, ẹ̀yin ló kàn. Nígbà tó kan ọmọ olódò dẹ, wọ́n gbọ́ ọmọ olódò dẹ síbẹ̀. Nígbà tó kan àwọn aráàlú, kébi fẹ́ẹ́ lu tí wọ́n pa, àwọn aráàlú náà fara mọ́. Ẹ̀yin náà, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ̀yin lawmaker, ẹ̀yin House, ẹ̀yin Senate, ẹ lọ fọkàn balẹ̀, ẹ̀yin ló kàn. Ẹ lọ fọkàn balẹ̀. What goes around comes around. Protest lásán làwọn aráàlú fẹ́ ṣe. Àbẹ́yìn tẹ̀ ń wò mí, kì í ṣe peaceful protest ni wọ́n pè. Wọ́n ní ìfẹ̀hónú, ìwọ́de àlàáfíà, peaceful protest. Kódà ìfẹ̀hónú wọn hàn pé ebi ń pa wọn. Wọ́n kú ti sọ lórí social media. Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ gbọ́, bóyá èdè ẹ̀gbọ́n lè má ní data. Ojúmọ́ ni wọ́n pariwo táwọn èèyàn lọ ń pokùnso, tí wọ́n ń bẹ́ sódò, tí wọ́n ń bẹ́ sígbà pé ebi ń pa wọn. Bóyá ẹ̀dẹ̀ rí náà charge fóònù yín, ẹ lè má mọ̀ sí. Èmi tí ẹ̀ mo jẹ́rìí yín náà, ẹ̀ mọ̀ ni, ẹ̀ mọ̀ sí ni. Mo fẹ́ play fídíò yẹn fún yín, bá mi wo fídíò yẹn dáadáa. Bóyá ìkan sọ̀rọ̀ bákan bákan, ẹ wo fídíò yẹn délẹ̀, kẹ́ wá wo body language wọn, kẹ́ bá mi comment nǹkan tẹ́ rí. Àbí peaceful protest ṣe wá dìjàyà? Ah, nǹkan yan o. Kódà fídíò oríṣi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni máa play fún yín. Ẹ má rẹ́rìn o. Tẹ́ tó bá fi àwọn lawmaker wa ṣe yẹ̀yẹ́, ẹni tó bá fi àwọn lawmaker, both first video, second video, third video, tẹ́ bá fi àwọn lawmaker wa ṣe yẹ̀yẹ́, ah, Ọlọ́run á ẹ́ńtà yín. Ògún gbọ́. Ẹ wá kọ́kọ́ play first video. Ẹ bá mi wo èèyàn kọ́kọ́ sọ̀rọ̀, ẹnì kejì, ẹ bá mi wo body language àwọn méjì tó sọ̀rọ̀ nínú first video yìí náà. Ẹ bá mi kọ sí comment section. Ṣé ẹ yẹ kí n play fún yín?
To the people of Nigeria, your crying is right. Your complaint of hardship is right.
Bẹ́ẹ̀ Ọlọ́run.
But is the solution found in carrying placard and lining the streets? Is the solution found in copying a country lesser than us? The references that are made today to Kenya and all the rest of them, they are smaller country to Nigeria. We are giant of Africa. We must prefer solution that is better and sustainable and lasting. That solution is not found in our children being killed on the street while protesting. It's not found in our raising placard. It's found in supporting the policies of government and understanding that these policies need time to begin to materialize. Moving that we amend that prayer to include that members sacrifice maybe 50% of our salary for a period of 3 months or 6 months to help Nigerians and to show that we are in support.
I want to appeal to those that are instigating this protest, because I believe there are people behind this protest. It's not that people are just doing it by themselves.
So what is the solution?
And I think DSS must work hard to find if they can at least be able to scout and get those people that are instigating or the leaders of these protests, so that they can dialogue, we can dialogue with them. Let's talk to them. There is no any meaningful achievement in any world without peaceful coexistence. And Mr. Speaker, we know that the hunger is so, so very much that we just have to do something about it. We cannot tell them not to come and protest when we don't tell them what we intend to do. We have to have a program. We have to tell them that really Nigeria or country is going to do something about this. Today I saw Mr. Speaker, Mr. President.
Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi sọ pé pálapàla ìlú àpàlà, pálapàla ìlú àpàlà, mo ṣeré kòtò mo rí kọ́wọ́ e pálá.
Èmi ṣeré òkòtò, mo rí kọ́bọ̀ yẹn pálapàla ìlú àpàlà. Hello, Mr. Speaker. Ẹ wo ọkùnrin tó kọ́kọ́ sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ yẹn, ẹ wá wo obìnrin tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kejì. Kí ni difference tó wà láàrin àwọn méjèèjì? To me, ọkùnrin tó kọ́kọ́ sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́, ó ní kò yẹ kó jẹ́ wípé àwọn èèyàn máa protest. Ṣé ebi tó ń pa àwọn èèyàn, ó ní ṣé protest ló máa yanjú ẹ̀? Ṣé ìyà tó ń jẹ àwọn èèyàn, ṣé protest ló máa yanjú ẹ̀? Ṣé kó bọ́ sí títì, kó máa pa wọ́n sí títì, ṣóun ló máa yanjú ẹ̀? Bẹ́ẹ̀ body language ẹ̀, bó ṣe sọ, ó sọ ní wọ́ọ́rọ́wọ́. Ẹ jẹ́ kí n play kọ́tọ́kùn yẹn, kí n tún wá play tóbìnrin yẹn lọ́tọ̀, tàbí ká tẹ̀síwájú pẹ̀lú tóbìnrin yẹn ń sọ wípé the DSS should work hard to get àwọn tí wọ́n instigate protest yìí. Ẹ̀yin ò bá tọ́jú ilé yín dáadáa, kẹ́ tọ́jú àwọn ọmọ yín dáadáa, kẹ́ tọ́jú aráàlú bẹ́ẹ̀ ṣe tọ́jú àwọn ọmọ bíbí inú yín. Can your children protest against you? Can your children, ṣé àwọn ọmọ yín lè protest against yín? Àwọn ọmọ yín tí wọ́n ń kàwé nílùú òyìnbó, tí wọ́n ń gun private jet, private motor, private driver, tí wọ́n ń jẹun tó ń wọ́n, tí wọ́n tún ń mú nǹkan lé, tí wọ́n ń lọ sí club bó ṣe wù wọ́n, can they protest against you? But ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrutòru, oúnjẹ ẹ̀kan lójúmọ́ wọn ò lè jẹ. You are talking about DSS, madam. This one don pass DSS matter o. Àwọn ọmọ tó wà ń sìn, wọ́n ti forí gbá block, wọ́n ti ní ṣínṣìn lórí, ṣíngbáká ti wà nínú orí wọn, ṣàǹgbàǹlà ó ti wọ inú orí wọn, wọn ò kọkú. Madam, I don't know if anybody ẹ bá gbóyìnbó, ẹ bá mi kọ síbẹ̀. Ẹṣin ò kọkú, ẹ bá mi kọ ní English. Ẹṣin ìnó kọkùs làwọn ọmọ tó wà ní tansin tó wọ́n bí pẹ̀ ti pa wọn sáyé already. Kò sí ẹni tó bímọ láyé tó fẹ́ kọ́ ọmọ òun kú. Kódà kò sẹ́ni tó ń ṣẹ̀mí tó fẹ́ kọ́ ọmọ òun kú. Ṣùgbọ́n Nàìjíríà, ebi ti pa wọ́n, ti yà débi pé wọ́n lọ ń pokùnso. Please, suicide is not the solution o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ ń pokùnso, mo fọlọ́run bá bẹ̀ yín, please stop it. Òun kọ́ ni solution. Àwọn people yìí, wọ́n máa gbọ́n by fire by force, wọ́n máa lẹ́ni lẹ́sìn wọn by fire by force. Ṣẹ́ni tó ṣẹlẹ̀ ní Kenya, ó ti ń dẹ́rù bà wọ́n. We are the giant of Africa, and the punishment tí ẹ̀ ń fún àwọn Nigerians is so giant tó jẹ́ wípé Kenyans cannot survive it. You are the giant of Africa. The kind giant ebi, hunger in the land tó ń jẹ Nigerians, Kenyans, even the Europeans, even the Americans cannot survive it, cannot wait till now before they protest. You take Nigerians for granted for so long because you never believe pé this thing will happen, and even if they tell you it will happen, you never believe it will happen so often wípé máa tètè happen. Look at you saying the DSS, the DSS should work hard. Work hard to do what? To do what? Gbogbo bó ṣe borí gbogbo ẹ̀, the DSS should work hard. O ti wá sọ lọ títí o ṣe wá sáré padà wípé they should work hard to call the people instigating this thing, and you want to talk to them. Have you ever do peaceful dialogue with your DSS? Bàtọ́ lọ sí Olóyè Sunday Igboho, ṣé wọ́n ṣe peaceful talk na? Ẹ̀yin tẹ́ ń wo, ẹ bá mi kọ sí comment section. Bàtọ́ lọ sílé Olóyè Sunday Igboho, ṣé wọ́n lọ sílé ẹ̀ peaceful? Ta ni DSS lọ sílé ẹ̀ tó lọ peaceful rí? Ta ni DSS invite tí wọ́n invite ẹ̀ peaceful rí? I never see o. If there is anyone, please let us know. Àti rí. The DSS should invite them torí kẹ́lẹ́ bá ṣe kí ni, ẹ̀yin èèyàn mi, kán lè bá ṣe kí ni, kí ni DSS máa ṣe fáwọn tó fẹ́ ṣe é? A sọ fún wọn, ẹ jẹ́ àṣẹ rally Yorùbá Nation. Those people that tí wọ́n ń bú wa, Tí wọ́n ń bólóyè Sunday Igboho, àwọn ni wọ́n fẹ́ ṣe protest nísìn. Those people that supported you guys in 2023, those people that were against Yorùbá Nation, calling us names, àwọn tí wọ́n pè wá lórúkọ oríṣiríṣi, tí wọ́n ṣe bó ṣe wù wá, bó ṣe wù wọ́n fún wa. Kò sórúkọ tí wọ́n pe Sunday Igboho tán, kò sórúkọ tí wọ́n pe Yorùbá Wuyì tán. Those are the people, those people that have trust in you, that trusted you, and they believe they can do anything and everything to support you guys. They have their trust and their belief in you. Those are the people that want to protest now. Ẹ má jàyà, ẹ̀yin ló kàn, ẹ fọkàn balẹ̀. The Kenyans are still doing their own, and you know Nigeria, you know Nigerians in Nigeria, you know what they can do. Why can't you prevent this? It's late to cry when the head is off. Let's see, maybe the protest might not happen o, because mo á play àwọn videos kan fún yín o. Bẹ́ẹ̀ kí n tó play àwọn videos yẹn fún yín, ẹ yá, ẹ jẹ́ ká gbọ́rọ̀.
My brother, good morning. Please, I'm going to make this message as brief as possible.
Good morning.
It's concerning this 29th, July 29th protest that is coming up. You know the work I do. I'm a military man. Okay. And I'm just sharing this. I'm just sharing this to you because you're my friend, at least right from time. Okay. You see this protest that is coming up. I want you to know that majority of we, the military, I'm sending you this message regards the status you posted that the military should stay away and all of that. My brother, majority of us in the military, in this Nigerian military, both police, army, navy, air force, in fact, all the paramilitaries, we are solidly, solidly, solidly behind this protest. You know why? Because the hardship is even affecting all of us. You understand me? So it is insane for any military man to be ordered to kill innocent protesters.
Ah, kò lè affect
You understand me? Please, I want you, you know me very well. I can never take such order, even as a military man. I can never, I can never ever take such order. I should go and kill when don't I have civilians as family? When my family members are civilians, eh? I should go and kill them. What if another military man kill my family members where they are?
Sọ pé ó ti lọ.
You understand me? So please, I don't know how you're going to send this message to WhatsApp group. Mess every, we as military, we cannot partake in any protest because Cap 820 covers us. That is our constitution. Cap 820, it covers us. We cannot partake in any protests. You understand me? So if you are protesting and you see any military guy, please, any military man with gun, please, I beg of you, it is not to harm innocent protesters. Although our youth, they allow the government, this bad government, to use us in hijacking the protest, start fight, unnecessary fight anyway. Please, I beg of you, if you tell your people, tell all the civilians that are coming out for this protest, nobody should come with anything like weapon, no knife, no stick, no gun. I know a lot of civilians now like this now, they get their personal weapon. Please, no weapon of any kind. You know why? Because even as a military man, like me now, on that very day, we will be posted, deployed out for peace. Nobody can order me like this to kill anybody. We are to maintain peace and stability of that protest. Now, while we are there, we see one or two crazy people who call themselves protesters coming. If you're with the gun and you see somebody coming towards you with a, what is it called, a stick, oh, come on, do you know that stick can kill somebody? There is a place that will hit you with just one hit with a stick and you are gone, brother.
Kai.
You will not be alive again to fire that your gun. You understand me? So you will not say because I'm carrying a stick, I will go with anger close to a military man to attack him and he will not fire me because I am carrying a stick. No, my brother. He himself wants to stay alive for his family too. But please, if everybody comes out with placard, right? This government is bad, brother. We know. We know. I cannot post this voice note I am sending to you. I cannot post. But you, as a civilian, you can send it to any group you like. You understand me? Please tell them, no, but let us come out. The military, I know in this country, we a lot of people hate the military so much. See, let me tell you, in every organization there are bad eggs.
Yes, we know.
There, even in religious gatherings, there are bad eggs. In any organization, there are bad civil organization, public places, anywhere, there are bad eggs. Even in the police, that you think police is the most corrupt organization, you never see anything. They are bad eggs, and they are still good people. They are still good people, my brother. Even among the civilians, Among the youths. Okay, who will the government, all those politicians, who will they use to hijack the protest? Is it not the youth? Those are the bad eggs. You understand me? So I am not here to defend any military. It is my organization. But what I'm telling you, bros, we still have good people. There is no way protesters will come out peacefully and protest against this bad government of the day. And any sane military will go out. They no born that military man. He dey mad. You know, you can never, even now your colleagues go deal with you. You understand me? So please, my brother, forward this message as quick as possible. I had to take my time to send this message to you. Send it to any group. Let them take their time to. I know a lot of them will still not hearken to it because their hate for military is unimaginable. But please, anybody come, they protest. They say any country has the right to protest when the government of the day is not doing well. That's what the constitution says. But it is not violent. It should be a peaceful protest. Please. The security men that are coming out is because anywhere there are gatherings like that, they have to be security agencies. You understand me?
Okay.
It is not for this thing. The arms they are carrying is not to kill the protesters.
What?
You understand? Please and please, I'm begging you. I know you have the right to say yes, this, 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 but please, I'm begging you.
We say this, this, this.
Even All of us, we don tire. All of us, we are tired, man. We are tired.
Are you sure?
See, in this country now, civilians are the ones that has the mouth. If you don't know, You civilians now, you people will have the right to tell the government what you want, but we in the military, we cannot do that.
Are you sure? Are you sure?
We cannot do that.
Are you sure?
You understand me? So please forward this message as fast as possible to any group. Let them read it. Anybody that is coming out to protest should come out peacefully to protest. Let me see that. Let us see you not even know the plans wey we get for me. Let us see that military man that will fire anybody wey no dey attack, wey dey protest against bad government. Yeah, he go tell us whether where him from, whether in this Nigeria him dey, abi na where him dey. You understand me?
Okay.
I beg, my brother, forward this message. You understand me? All of us here in Kaduna, we know everything that is going on.
Okay.
And we are secret. I'm telling you the truth. We are secretly behind the politicians. I mean, behind the youths. You understand me? We are secret because it is too much. Your boy, we have gotten it up to here. Our Cap 820 Act does not permit us to do all this thing. If not, now for military, we are for start because now we have the weapons. You understand me? So please and please forward this message as soon as possible to all the groups. Make them forward and anybody with the group, make him forward am. You understand? Make him forward am. Okay?
Thank you, sir. Ẹ bá wa forward ẹ bó ṣe sọ yẹn. Ẹ bá wa forward ẹ. Wọ́n ní ẹ bá wa pín, ẹ bá wa share ẹ káàkiri. Ká tó play fídíò ẹlẹ́ẹ̀kẹta. Fídíò ẹlẹ́ẹ̀kẹta, you go laugh, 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 you go tire. Ẹ jókòó dáadáa o. Ẹ wá seat tó dáa kẹ́ fi jókòó ká tó play fídíò ẹlẹ́ẹ̀kẹta. Ọ̀rọ̀ tí military man yìí sọ, as claim pé military man lòun, wípé àwọn tó bá ti fẹ́ bọ́ta, kí wọ́n bọ́ta peacefully with their placard. Wọ́n kàn gbé placard dání o, we say we want, kí náà wá pé we are protesting o, ebi ń pa wá o, as they should come out peacefully. Kò sí military kankan tó máa pa wọ́n. Àwọn táwọn jẹ́ military gan, àwọn support àwọn èèyàn lábẹ́lẹ̀ káwọn èèyàn má mú gidá ní o. Tó fẹ́ fi tó má mú gidá tó bá lọ sọ́dọ̀ military tó gbé ẹ̀hún ìbọn dání, ìyẹn lè yìn wọ́n bọ̀n, sójà lè yìn wọ́n bọ̀n bẹ̀tẹ̀ kó má kò tó má lagi mọ́ sójà náà, sójà náà lè kú. Sójà náà dẹ̀ fẹ́ gbáyé fún àwọn ọmọ ẹ̀. Ọ̀rọ̀ tó sọ dùn àbí ó dùn? Ó ní kò sẹ́ni tó lè sọ fún pé kóun lọ pààyàn, kóun dẹ̀ obey order yẹn. Ọ̀gá military, obey the last commandment tàbí obey the last order. Obey the last order ni. Ìwà bí wọ́n ti wá change yẹ o. Ṣe pé Nàìjíríà lójúmọ́ náà ń change nǹkan, bí wọ́n ti wá change yẹ, I don't know. Thank you, sir. Thank you so much for telling us that we have good eggs, we have bad eggs in everywhere. Even in religion sites gan, we have them. Thank you, sir. Adúpẹ́, sir. Ẹ ṣeun, sir. We love all what you said, sir. But sir, na you no fit do am o. Ẹ̀yin lẹ lè yìnbọn fún àwọn tí wọ́n ń protest because you know pé kinní yìí ó jọ kan gbogbo wa ní. Kò sẹ́mi ló kàn mọ́, ẹni kàn ló mọ̀ báyìí. Ojú everybody ti bó. Na you sabi that one o. Oga, even though I am not supporting violence, You say nobody should come out with any weapon. Àwọn ìgbọ́dọ̀ gbé nǹkan jáde, àtẹni tó ní ìbọn nílé kó má gbé jáde, because àwọn ọmọ mi náà sì wọ́n máa fẹ́ lọ opportunity yẹn ṣe nǹkan oríṣiríṣi. Àtẹni tó ní anything anything nílé kó má gbé jáde, kó ṣàgbé placard jáde. You remember Lekki Toll Gate, sir? October 20, 2020, Lekki Toll Gate. You remember that? Gbogbo àwọn ọmọ yẹn, flag Nàìjíríà náà mú dání. Little of them ló gbé placard dání. Many of them, ìmí tún mú flag Nàìjíríà, ó dàbòrà bí aṣọ. Ìbọn náà fi fọ́ orí gbogbo wọn. Ẹni tó gé lápá dè ní ó wà ń bẹ̀, ẹni tó gé lẹ́sẹ̀ dè ní ó wà ń bẹ̀. Àtọ́ ní kán bọ́ta, ẹni tó pa èèyàn ẹ̀ kó bọ́ta. Àwọn èèyàn ò lè bọ́ta kí wọ́n pa àwọn èèyàn wọn. Ojú náà lè wòrán wọn, oníkálukú ṣe fẹ́ẹ́ fẹ́ẹ́. Ẹnìkan ò lè bọ́ta láti sọ pé wọ́n pa èèyàn òun. Ẹni tó gé lápá, tó gé lẹ́sẹ̀, wọn ò lè bọ́ta. Wọn kò easy fún wọn àti bọ́ta. Ọlọ́run ló mọ ìjayà tí wọ́n dàbò wọ́n. Bí wọ́n lọ ń sọ fún wọn nílé wọn ni pé tó bá bọ́ta, àwọn máa wá pa ẹ́ ni o. Only God knows. Yet àwọn kan dẹ̀ ń bọ́ta wá sọ fún wọn pé ìdáná ẹni tó bá pè yẹn kó bọ́ta, wọn pẹ́ nìkan kan Lekki Toll Gate. That is Nigeria of today. Bí tá a ti bára, bí tá a já sí gangan Nàìjíríà ni, ibi tá a ti bára wa ni lọ́wọ́ àwọn olóṣèlú tí ẹ̀mí àwọn ọ̀dọ́ ò jọ lójú. Tó tẹ̀mí ọ̀dọ́ bá jọ wọ́n lójú ni Yorùbá sọ pé you should get the DSS, you should get the DSS. Must it be DSS? Àtẹ̀jẹ́ DSS tó pé wọ́n lè, I don't know about others, there might be good ones about among them. Táwọn DSS táwa ti ta ti ń rí kó dá wọn tó dúró, kó wọn kó ṣe gbá, kó ṣàwo, àwọn táwa ń rí. We have been seeing many things about them lórí íńtánẹ́ẹ̀tì. Bó tẹ̀ pé wọ́n máa ní ìtòdánù wà nù wọn o. I don't know bóyá ọmọ rẹ̀ kankan wà nínú ìbọn tó bá ti fa okó ẹ̀, ọ̀tá ló máa jáde lẹ́nu ẹ̀. Àdèdè sọ bí ẹ̀fọn lè já bàálù, ẹ̀kọ́ funfun lè jáde nínú kòkò dúdú. I don't know about that. Sir, don't forget, sir, wípé they recruited thousands of Boko Haram sínú military Nigeria. Bí tèmi ń lọ gangan nìyẹn. Ṣe rántí, sir, wípé wọ́n recruit Buhari during Buhari regime? He recruited repentant, mi lè sọ pé thousands by ní Buhari recruit sínú military, paramilitary o. Ṣé wọ́n ní káwọn yẹn jáde ní your protest? Protest yẹn, Ọlọ́run ṣàánú ni, Ọlọ́run àṣà ṣàánú, because I don't even know. Kenya ń sìn, ọ̀rọ̀ Kenya ń sìn, ó ti ń di ogun báyìí. Ní èní eléni, òkú sì tún wà nílẹ̀ ní Kenya, táwọn ọ̀dọ́ dúró tán pé ẹbí iye tá bá pa àwọn kù, president àwọn gbọ́dọ̀ resign ṣáá ni. Iye tó bá wù kẹ́ pa wọn kù, wọ́n pa wọn, àwọn náà ń ṣe rere bẹ́bẹ́. Now the ọ̀dọ́s in Kenya, they are now on, mi fẹ́ sọ lóyìnbó, wọ́n lọ ń tójú bọlé káàkiri, wọ́n lọ ń wá àwọn olóṣèlú wọn. Àwọn ọ̀dọ́ ní Kenya nísìn, àwọn olóṣèlú sìn, kò sí ọ̀nà, kò sí ọ̀nà, no road to excuse to escape. Àti wọn àwọṣọ ẹlẹ́hà kọjá ló kù. Gbogbo border ni àwọn ọ̀dọ́ ti dúró sí nísìn. Gbẹ̀yẹ máa kọjá táwọn ò ní gba yín múlẹ̀pọ̀n, ó máa ṣojú àwọn àti yín. Gbogbo border ni àwọn ọ̀dọ́ Kenyans, the Kenyans, what is happening in Kenya cannot compare it to Nigeria. We are giant of Nigeria, and you are giving them giant ìyà, giant ìyà lẹ fi ń jẹ àwọn Nigerians, because bógi bá ṣe tóbi tó ní fìlà ẹ̀ ṣe gbọdọ̀ tóbi tó. Even Kenyans cannot survive what Nigerians survive, but you take them for granted for so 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 long. Ẹ o, ewúrẹ́ ti pojú wẹ̀yìn sìn, ó ti fẹ́ bu olówó ẹ̀ jẹ. Ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ lẹ́ fẹ́ pín salary yín sí méjì. Àwọn wèrè rẹ o. Nàìjíríà Senate, ẹ lè gbádùn ìsìn. Ẹ fẹ́ pín salary yín sí méjì. Èló lẹ sọ pé ń gbà náà? Ẹni 600,000. Àwọn allowances yín ń kọ́? Bedroom allowance, toilet allowance, Wardrobe allowance, olóṣó allowance, wèrè allowance, gbogbo oríṣiríṣi allowance tẹ́ ń gbà nǹkan ẹni pín yẹn sí méjì. Kò sí wàhálà, ẹ máa pín sí méjì pé 600, 300, bóyá láàrin 3, 4 months or 6 months ẹ máa fi fún àwọn aráàlú. Báwo lẹ ṣe máa fún wọn? Ẹ audio money, we know you. Ẹ parọ́ ju òkú lọ. Audio money, palliative audio, owó kínní kan audio. You guys are full of audio, audio, audio money. Àbí ṣé ká lọ ṣe account Nigerians? Ṣé káwọn Nigerians lọ ṣe account? How do you share your salary with them? You want to buy grains for them? Ẹ mọ̀jú kẹ́ máa lọ ra yẹ fún. We give them 10 trucks of grains. Ah! Láìsí ogun nílùú, láìsí ogun, citizens of Nigeria, the giant of Africa, the then, let me say the then giant of Africa, not now, because if you call yourself giant of Africa, where Traore, that guy, oh ọmọ, I love that guy, where Traore stands, ọmọ abíyẹ̀kú. Imagine what that guy is doing in his country. Imagine you want to call yourself the giant of Africa. Tẹ bá dún pẹ́, tó bá gba yín mú wá fà yín lẹ́pọ̀n. Let's go to part three o. Ṣí ẹ̀ wo yín wàhálà ìwèrè ní súná yín wèrè. Ẹ yẹ ká wọlé. Tí ẹ rí àwọn tó tò. Ẹ máa wo dáadáa, ẹ máa wo tẹ́lẹ̀ o. Ẹ má worry tẹ́ ẹ bá gbọ́n tó ń sọ dáadáa o, màá sọ fún yín. Ẹ ṣe ẹ máa wo fídíò yẹn. Ẹ má worry tẹ́ ẹ bá gbọ́n tó ń sọ dáadáa. Can you imagine? Wọ́n ti ń bribe àwọn èèyàn kalẹ̀ kán má ráyè lọ ṣe protest.
Bribe náà ń fún àwọn èèyàn yìí. Kòsọ̀fẹ́ local government lẹ́ ń wò yìí. Aláàbàrà ò ṣe é. Wọ́n mú jó tipátipá. Kí lẹ́yìn tó kó kalẹ̀ yẹn? Kí ni wọ́n kó kalẹ̀ tẹ́ ń wò yẹn? Wọ́n fẹ́ gba gas 3 kg ni wọ́n fẹ́ fún àwọn aráàlú. 3 3 kg làwọn èèyàn sá náà sá agbárí sínú oòrùn sí. 3 kg gáàsì, ẹ fìyà jẹ wọ́n débi pé wọn ò lè rówó ra 1 kg. Ẹ fìyà jẹ wọ́n débi pé wọn ò lè rówó ra half kg ní 3 kg. Lẹ́sẹ̀ pé wọ́n fún 3 kg ló ṣe jọ wọ́n lójú. Lómi irú gas cylinder tiẹ̀ sórí, wọ́n jókòó sínú oòrùn. Ẹlòmíì wá tilétilé, tọmọtọmọ. Now, ẹ̀yin politician àbí politicians ní, ẹ̀yin lawmakers, senators, governors, are you proud of those people tẹ́ ń wò yín? No, mo ń béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tí ẹ̀ ń wò mí, are you proud of these people tẹ́ ń wò yìí? Can you tell people here wípé these are your families, these are our families, because they are our families, mọ̀lẹ́bí wa ni wọ́n? Ṣé a lè wà proud ká máa sọ fún àwọn tó jẹ́ tá à ń bá ṣiṣẹ́ ọmọ mi bíi pé ìlú tí ó ní wàrà àti oyin, ìlú tí gold, lithium, diamond, name it? Bá mi kà àwọn ìlú, àwọn kan tí Nàìjíríà tó wà ní Nàìjíríà bá mi kọ sí comment section. We have many precious stones. Ìlú tó ní charcoal tó lè supply out, ìlú tó ní forest, igbó aginjù, ta ní aginjù, we have aginjù tí wọ́n ti lọ gbé àwọn igi ńláńláńláńlá jáde, timber táwọn China ń rù jáde, táwọn ìlú oríṣiríṣi wá ń kó. Ìlú tẹ́tí lè da ẹ̀wà sẹ́ńkùlé pé ẹ ṣa ẹ̀wà tán, ẹ fẹ́ jẹ ẹ̀wà, ṣa ẹ̀wà yìí tí ò dá ń bẹ̀, ẹ wá dà sẹ́ńkùlé láì treat ẹ̀, láì fertilizer sílẹ̀ lẹ̀. Tí ẹ bá fi ìgbálẹ̀ kan bẹ̀ yẹn láàrin ọjọ́ 2 síjọ́ 3, ẹ dẹ̀ rí ewé ẹ̀wà tó máa jáde nílẹ̀. Ìlú tẹ́ máa ṣàgbàdo àtẹ̀wà, tẹ́ máa da kíní ẹ̀ fífẹ́ sẹ́ńkùlé láàrin ọjọ́ 2 3. Nàìjíríà, mo ti rí tí àgbàdo so lórí pan, àgbàdo ó so lórí páànù ilé. Padà lọ mú wálẹ̀ tó wá ti bọ̀lẹ̀, tó dẹ̀ tún wọ́n lọ gbé lórí páànù, wọ́n wá mú wọn mú bọ́lẹ̀, ó tún wù lẹ̀lẹ̀. Ẹ̀yin politicians, can you be proud of these people, that these are those people you are governing? Àwọn tẹ́ ń govern lélẹ̀. Why you go in with your SUV? Why do you go in and out with private jets? Tí ẹ̀ ń gbé private helicopters, private jets, tí ẹ̀ ń ralé sílùú òyìnbó, sójú òní tìyìn? No, sometimes tí máa wò yín báyìí, tẹ bá ń flaunt, tẹ wọṣọ, tẹ dàbò òrùn bóra, máa wò yín bíi wèrè ni. Ọlọ́run, èmi máa ń wò yín bíi wèrè ni. Olówó kan láàrin family 25, how do you think pé olówó ni ẹ́? Olòṣì ni ẹ́ mẹ́. Ìwọ gan ló kúṣẹ́ jù, because one day, one day, àwọn family máa pawọ́pọ̀, máa ṣe mí sọ́kàn, máa kó ẹ lọ sọ́run ni. Tó ní bá tọ̀hún tọ̀hún tó wọ́n padà ní hypertension or else kan wọ́n máa arrange fẹ́ kán jí ẹgbẹ́ ni. Now wọ́n ti fẹ́ jí yín gbé nsìn, ẹ wá ń ṣùgbẹ́ sí, ẹ ń ṣùgbẹ́ sí dì. Are you proud of those people? Are you proud? Even me, are you proud of me? Wípé ìlú tí ó ní wàrà tó yin ni mo ti wá, and mo wà lẹ́yìn odi tí mo ń ṣọmọ ọ̀dọ̀ tí yín máa ta ló máa bá mi fẹ́ ṣépè. Ọlọ́run, mo fẹ́ fún yín ní èpè ni. Ara ń kan gásà tèmi tí mo wà níbi bíi Mi màá tó kù tán wò mí, inú ń bí mi sí yín. Ẹ̀yin ẹni bí ìkà tí ń pọnmọ́ rí balùwẹ̀ yìí, ẹ̀yin aláìníròònú. Báwo yìí, ẹ ti bá mi, ẹ ti lọ download Tap Tap Send. Ẹ download Tap Tap Send lórí ẹ̀ six, ₦1,580 ní owó, almost ₦1,600 ní $1. Ẹ má gbàgbé láti lo promo code orúkọ mi, Abiola TTS. Then fún tó bá ti kọ́kọ́ send owó, ẹ lò ó. Ẹ̀yin tẹ́ bá ti subscribe sí YouTube channel mi, ẹ jọ̀ọ́, bá mi subscribe sí YouTube channel mi, tó rọrọ àwọn wèrè yìí ojú rẹ̀ ràn rè ibi ìlà máa wà. Ẹ̀yà máa bẹ ẹlẹ́dàá yín, ẹ lọ bẹ orí yín dáadáa, ìṣẹ̀dá yín ṣàánú yín kó wọnú àwọn ọmọ Nàìjíríà, because lọ́wọ́ yìí ogun ọ̀rọ̀ o, àdúrà ọ̀rọ̀ o, àfi tọ́lọ́run bá wo àánú ṣe yín lókun. If you are seeing me for the first time, Yorùbáwùyí lórúkọ tèmi. Yorùbáwùyí ni mò ń jẹ́. I am the one and only Akalolu of Yorùbá land. Ẹ adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ Yorùbá lóye tí òpè méjì, Àbẹ̀ní ọmọ òṣèpá ọ̀rẹ́ tó máa parọ́ tiwa adéwájú federal government. Ó dẹ̀ pé àwọn èrè yẹn máa sign ẹ̀ pé kó lọ pààrọ̀ wa. Tẹ bá sign ẹ̀, ẹ̀yin àtonítọ̀hún ẹjọ́ déwájú Elédùmarè. Èèyàn kí Ọlọ́run lọ́fẹ̀ẹ́. Bí a tẹ bá kú bíi 99 times 99 times 99 times, tọ́lọ́run bá ní ẹ tún ayé wá, ẹ kó pálapàla síwájú. See you on my next show. Bye bye, ó dàbọ̀. I love you.